Èjìrẹ́ ìwé Ìsìkẹ́lì. Inú Bíbélì
Daddy wa ló ń pè wá yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Daddy wa ń pè wá.
Daddy yín tálejì rẹ?
Àwa méjèèjì.
Ẹ̀yin méjèèjì tán. Ah, kò ní dùn mọ́. Ẹ wò, ẹ jókòó, ẹlú díẹ̀ sí, ẹlú díẹ̀ sí. Ẹ lọ dáhùn.
Ojú ń dùn wọ́n, ẹ ká lọ dáhùn.
Olúwa máa là wọ́n lójú, ẹlú díẹ̀ sí, ẹlú díẹ̀ sí. Ó yá, yá. Olúwa ń gbádùn.
Ìwé Ìsìkẹ́lì.
Kí ló ń ṣe bàbá yín báyìí? Ẹ ní sùúrù jàre, olùgbọ́. Ẹ jókòó, máa ló bá wọn sọ. Olúwa ń jó lọ́wọ́.
Daddy, mo lẹ wá ń lọ.
Yẹn bá bàbá wọn sọ.
Ìwé Ìsìkẹ́lì. Inú Bíbélì.
Ejira! Ejira! Ejira!
Ó yá. Mo ti bá wọn sọ.
Daddy, kí ló wá sọ?
Wọ́n ní ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ó yá, wọ́n ní ẹ máa lù lọ. Ó yá, ìwé.
Ìwé Ìsìkẹ́lì.